Their mother is a thief. So they gave birth to a thief son again. That's it.
This is another powerful message Prophet Marcus Tibetan left for Nigerian youths before he traveled to Canada. Don't skip this video. Let me go straight to the point. This week, a shocking revelation rocked the entertainment world. Controversial dresser Bobrisky, believed to be serving a 6-month sentence at Kirikiri Correctional Center, is allegedly living a lavish life in a luxury apartment. A purported audio of Bobrisky says his godfather arranged with prison authorities to secure an apartment for him near the facilities to serve his jail time during his imprisonment. In response to this allegation, the Nigerian government has directed the suspension of several officers overseeing the maximum and minimum custodial center in Kirikiri, Lagos State.
Early
And also again concerning the youth, now concerning the October 1st protest over hardship and bad governance, Tinubu warned by fearless October protest organizers as they call on Nigerians to come out and protest to end bad governance in Nigeria.
Is a warning. And also, it is an urgent cry to the Tinubu administration to address our demands immediately. Unless these demands are met, more protests will definitely follow the National Day of Survival on October 1st.
And they call on the police to give them protection. And the Nigerian police has already invited the organizer to come for issues on ground before the protest. Let's watch Prophet Marcus Tibetan concerning what he said about Nigerian youth. But before then, if you want to reach out to 12 Star TV for interview, for live streaming on YouTube, Facebook, for any of your meeting, birthday party, or church anniversary, you can call on the number on your screen. Now, let's watch Prophet Marcus Tibetan in this powerful message.
For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notifications.
I see where they're coming from. I see their pain. You know what I'm saying? I see their pain. Me too, I'm a youth. I was a motor driver, I was a boxer, I was a security man. I was doing fumigation. I was doing the Bible. I was selling plantain. I was selling snake to hotel. I did all these things just I'm going somewhere. And here I am today. I don't look at the government. I was just doing my own. And as I'm selling, they are paying me. As I'm selling, they are paying me. So they should do something. They trade. We all cannot work in Alausa. The viable company we have in Nigeria is all the secretariat, government secretariat of the 36 states. No any other company. When you go to Yenagoa, there's nothing you can see there. When you go to Zamfara, when you go to Kaduna, when you go to everything, it's only Alausa, Alausa, all the whole Lagos face Alausa. How many companies do we have in Lagos? We have Dunlop that turn in about 1,000 people. 3 shifts, morning, afternoon, and night. No more there, no more there. We are waiting for a church that will buy it now. The only viable company in Lagos today is the Cadbury. And this is where they produce alcohol. We have the churches. All this they cannot hold us. It cannot be added to the GDP of the country. We should go and learn trade. If you want to be plumber, be plumber. If you wanted to be an electrician, go and do it. By tomorrow, they will still build a house. And you want to be a tiler, it's money. We are using terrazzo before, but now we are using tiles. And if you want to be a carpenter, go and do it. And if you wanted to be a driver, drive well. And if you know how to drive, go and take a hire purchase and be driving Uber. For the Englishman said they don't want to waste the money or waste their time. Nobody's buying car. They institute what they call Uber. And everywhere, every country now is Uber. When you are coming from America to Nigeria now, you don't need to come with your car. But when you get here, you get an Uber. It could be for 1 month. Yes. Then you go home. Then number two, they should run away from early marriage.
Early marriage.
Early marriage is caused a lot of catastrophe. You didn't have a room. You are making love to a woman, a girl. You are living as you are coming from the north as a copper. You impregnate seven ladies. He come. What will be the end of your life? Ruined. And when you look at Genesis 4 and Genesis 5, he said when God was 500 years, 400 years, He begat a wife. That's another trouble entirely amongst the youth. And they should stop drunkenness. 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 And they should stop looking at people who got to the top, who they don't know how they got to the top. They should start their own. Anything that has no foundation cannot live long. They should try and be a pioneer of any good thing. Go to London. Virtually all the companies and everything, school there is private. It's private. And then they should not help them in writing papers, writing WAEC, writing JAMB. Of recent, somebody, a father helped his son to write JAMB. What's he trying to do? And then we should be careful of this quota system. It's not helping us again. Let the brilliant go to school. Let the dullard go and learn a trade. That should be the thing. Let the dullard go and learn a trade. Then let the dullard go and learn how to farm. In those days, we follow our father to the farm. We follow our father to hunting. We follow our father to the where he's doing mechanic. My father was a caterpillar mechanic. I do go to with him. I know the 10 spanner, 12 spanner, 13 spanner, then Allen key. I need all those things through my father. So, but who is the father of these people now? When they don't know their father and they want to take government as their father. And when you look at the book of Genesis 22, from verse 10, he said, "Daddy, Daddy, where is the ram for the sacrifice?" What they should ask their father, they want to ask Tinubu now. They want to ask the senator. They want to ask the speaker. No, no. Even Jesus Christ himself, he said, "Father, if this cup can run over, run over." And when you look at the book of Luke, Luke 23, Luke 24, everything about Father, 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 Father. Even he said, "Father, unto thy hand do I commit my spirit." What we're supposed to ask ourselves. Now the youth want to put rice on the fire. What they learn from Adeboye, Abiara, and Oyedepo and everything. They want the Holy Spirit to monitor the rice. Until the rice is done. They've forgotten that Àdúrà ò lè se rice jiná. Àdúrà ò lè se rice jiná. We should wake up. Go to Cotonou. They are still using whistle when there is trouble on the road to what? To flag down a criminal. Yeah, Igboho was there. You saw everything. They are clearing the everything. Half of that country is owned by Obasanjo. Half of that country. He brought his pineapple, everything, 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 everything. Then we should ask ourselves, when are these our fathers going to be what? Are going to be satisfied? When you want to work in Alausa for 40 years, where is your grandchildren, your son and your grandchildren are going to work? Where do you want them to work? Senator 10 times, a senator 20 years, senator, the oldest senator, Cicero. What do you want to do with this? The little you have collected, go home and work on it. Go and use your talent. Everybody want to buy in government. Everybody want to work with government. Everybody want to work with government. What does the government have? Government did not have anything to offer anybody. Your father sent 7 of you to school, but he never have friends in Aso Rock. He never vote for one day. He's not a politician. How are you going to get job? Why don't you divide yourself into two and learn a trade? From the trade, anybody can come here. Look at the Igbo people. They just establish themselves every day. They give themselves the power to want to do this and that. And they are there. They can even tell you tomorrow they are the one who own the commercial axis of the Yoruba race or anything, or Nigeria. Yes. Then the outside will now come again. We are now holding the food basket. What would the Yoruba hold? Nothing. His party. Davido want to marry. Davido married after 3 baby. I want to get one of his son got drawn, and then 3 and carried twins. I have a twins too. My wedding is not. I only went to registry. I have 2 boys one day. I have 4 boys to my credit till tomorrow. And I met my wife in 1977 and 1978. We were in school together. And when he said one beggar died, there are no comment seen. You should learn, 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 learn.
And what's your advice for the Yahoo boys? Because there was a time EFCC arrested some youths and taking them to court, their mother came too. And what we discover is the mother of those Yahoo boys, they are forming like association of Yahoo boys' mother. What's your advice for the because many parents are even supporting their children to.
Yeah, these are things that cannot live long. Sir, I was telling you about DNA. That means you are forgotten. We are not going back to that place. That's the DNA. Their mother is a thief. So they gave birth to a thief son again.
That's it. Ewúrẹ́ ò lè bí màlúù, màlúù ò lè bí tiger, màlúù ò lè bí lion. Ọmọ tó Ọbásanjọ́ bá bí, Ọbásanjọ́ ló máa jọ. Ọmọ tí Marcus bá bí, Marcus náà ló máa jọ. Ọmọ kan, ọmọ tí TV12 bí, ìwọ náà tó bá gbé dáná yẹ kó lè mọ̀. Bí ó bá jọ bàbá yà jọ ẹ́. So that is it. So a ní láti worry nípa gbogbo wọn yẹn, nítorí pé tó bá rí wèrè tó ń jó lóṣòdì tí ò dẹ̀ rí onílù, àmọ́ bá wà lábẹ́ bíríìjì bí tó ti ń lùlù fún. So bó ti ṣe rí nìyẹn, because the fact is that kò sí bá ṣe lè ṣe. Oyènúsì náà níyà, Aníní náà níyà, Ọbásanjọ́ níyà, Yar'Adua níyà, ọba Ìjẹ̀bú-Òde níyà, then àwọn Dàpọ̀ Abíọ́dún níyà, Àkàndá ní wèrè náà níyà, olè náà níyà. Wọ́n ní kò sí ìyá wèrè, ìyá wèrè wà. Tẹ bá ń sọ lókúta, tó bá rí, ó máa dán mú bá, ó máa feel ẹ. So automatically wọ́n lọ kóòtù, ó tẹ̀lé wọn. Ojú òtí wọn, ìtìjú ti tán ní Nàìjíríà. Ṣé bó ti ráwọn Yorùbá tó ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títì, Ìgbò tó ń tọrọ lẹ́gbẹ̀ẹ́ ojú tó lẹ́gbẹ̀ẹ́ títì? Ìgbò kì í tọrọ owó, Yorùbá kì í tọrọ owó. Eléyìí tí Ìgbò máa fi tọrọ owó, a máa gbé èjìká ní ṣọ́ọ̀bù, a máa lu, a máa lẹ̀dí aṣọ káàkiri. Dẹ́ni Yorùbá kẹrẹ, Haúsá náà pápá kì í tọrọ owó. Eléyìí tó máa fi tọrọ owó lọ́wọ́ ẹ̀, wọ́n máa ṣe mẹ̀rúwá, wọ́n máa pọn mi káàkiri. Ibi tó ti ń kọ́lé, wọ́n máa pọn mi fún wọn. Iná ní ti ẹ̀gbọ́n máa pọn mi fún wọn. Dẹ́ni Yorùbá kẹrẹ, àfi èsòkò. Mo ti sọ láàárọ̀ yìí, o lè gbé revival lọ sórí ìlú mi lóde ayé, o lè rí yàn ní Monday to Friday. Ó dalẹ́ Saturday kan tó dé. Oko lọ́hùn náà wà tó ló jìnnà sílé, wọ́n ti tilẹ̀kùn pa. O dẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ jalè ńbẹ̀ tó wọ́n mọ́ra wọn. Èkó àti Port Harcourt àti Abuja iná nìkan ni, Asaba, Onitsha, ibẹ̀ ló ti ibẹ̀ náà àwọn èèyàn fojú pamọ́ sí. Then ibi tó bá dà fún fully density populated area yẹn náà làwọn èèyàn máa ń like àti lọ tí business wọn lè thrive. So mi ò gún wọn. So eléyìí tó sọ yẹn, kò sí nǹkan ní problem. Tẹ́jọ́ bá tàbá rédíò níbì kan, tàṣípàkó ìta rédíò kan, kò ní jẹ́ ẹyọ kan ló máa wà níbẹ̀. Ìkan máa wà tó máa cross yẹ lẹ́nu bá tó wọ wájú lálẹ́ ríbi táwọn ọmọ wọn wà. So bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. So ẹni tó bá Proverbs 6, Proverbs 16 ló sọ wípé ó ní gbogbo èrò ọkàn wọn ló tọ̀nà lójú wọn. Ó ní ṣùgbọ́n kò sí bá ti lè fọwọ́sowọ́wọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Nǹkan ibi náà ń ṣe. Awólọ́wọ̀, Tinubu, Abíọ́lá pàpà tó jí check, ó jìyà ẹ̀. Talkless of ẹni tó fi yahoo yahoo kọ́lé, kí ló máa gbé? Ń kú náà. Ṣebí àkáǹtì alákàntàn ti yọ owó. So that's it. Wọn lówó táwọn òyìnbó jẹ bàbá wọn, ókè o, òyìnbó jẹ bàbá mi lówó. Then when you look at the book of Numbers 23, can somebody read for us? And Job 42 from 10, and Job and 1 Corinthians 4:7, then Deuteronomy 26, then 1 Corinthians 2:9-13. Yeah, Numbers 23 verse 19.
Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí yóò fi ronúpìwàdà. A máa wí kí ó má ṣe é bí, tàbí a máa sọ̀rọ̀ kí ó má mú ṣẹ. Kíyèsí, èmi gba àṣẹ àti súre, òun sì ti súre, èmi kò sì lè yí i. Òun kò rí ẹ̀ṣẹ̀ nínú Jákọ́bù, bẹ́ẹ̀ ni kò rí ibi nínú Ísírẹ́lì. Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú rẹ, ìhó ayọ̀ ọba sì ń bẹ nínú wọn.
Yeah. Then it's better for somebody to finish well. Tó bá wo 2 Corinthians 8.
Ǹjẹ́ nísinsìnyí ẹ parí ṣíṣe náà pẹ̀lú bí ìmúra tẹ́lẹ̀ àti ṣe tiwa, bẹ́ẹ̀ ni kí ìparí sì wà láti inú agbára yín. Nítorí bí ìmúra tẹ́lẹ̀ bá wà ṣáájú, ó já sí ìtẹ́wọ́gbà gẹ́gẹ́ bí ohun tí ènìyàn bá ní, kì í ṣe gẹ́gẹ́ bí ohun tí kò ní. Nítorí èmi kò fẹ́ kí àwọn ẹlòmíràn wà ní ìrònú kí ó sì jẹ́ fún yín.
Hallelujah. So bó ṣe rí ní 2 Timothy 4 verse 6, 6 to 8, Galatians 7 verse 8, Philippians 3:14, Philippians 1 verse 6, then Philippians 3:14, Galatians 6 verse 9, 2 Timothy 4 verse 7, then Ephesians 6:10. Then when you look at it, máa bẹ̀ẹ́ má wo ariwo ọjà. That's the only thing. That's Jeremiah 1:5 to 10. Then Isaiah 64, that's nípa ọ̀rọ̀ ariwo ọjà. So about the youth, má wo ariwo ọjà. God bless you.
This is 12 Star TV. See you tomorrow.